Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ àwọn iléeṣẹ́ ilẹ̀.
Ṣé o Àṣàkẹ́? Àwọn mọ́là àdìgírí àdìgírí, àwọn mọ́là. Ah, ṣé o Àṣàkẹ́? Ṣé o Àṣàkẹ́? Ṣé o Àṣàkẹ́?
The Face Production.
Mo rọwọ́ àmì Ọlọ́run nínú ayé mi, mo ṣe ń dúpẹ́. Fàdúró olùkàn olóore ńlá, àlékún oore mo bèrè wá fi ta mí lọ́rẹ o. Àmì Ọlọ́run nínú ayé mi, mo ṣe ń dúpẹ́.
Mo ṣe dúpẹ́.
Olóore ńlá, oore mo bèrè wá fi ta mí lọ́rẹ o.
Mo dúpẹ́ fọlọ́run tí ò fọ́ta lọ́rọ̀ sọ láyé. Mo dúpẹ́ fọlọ́run tí ò fọ́ta lọ́rọ̀ sọ láyé. Ibi ẹ̀fọ́ ojú sí ọ̀rọ̀ orí wọn tàbí ṣe fẹ́. Mo dúpẹ́ fọlọ́run tí ò fọ́ta lọ́rọ̀ sọ. Olúwa ibi ẹ̀fọ́ ojú sí ọ̀rọ̀ orí wọn tàbí ṣe fẹ́. Orí tó ti fọ́ bí fọ́pẹ́ kàkẹ́ nínú orí ló tọ́. Pé rọrùn ní àdókù lẹ́yìn tọrọ bàbá sọ. Ẹni àfipamọ́ rí èèyàn tó bá gbé ọ̀gẹ́. Mo dúpẹ́ ṣe ojú sí ọ̀rọ̀ orí kan. Mi ò bá dá mi níyànjú mo máa dọ́là pẹ́. Ẹ̀gbọ́n mi àná ló gbé mo máa tún sáré. Gbogbo ìgbà má ṣe ìbànújẹ́ bọ́lá bá tún lò. Ìsinmi òsì tó ní ojú kò sáyé ọ̀nà àti ìgbà ìlú máa mójútó. Tó kẹ́yìn tí ó yẹ ní ìyẹ́pẹ̀rẹ̀. Ara mi máa wẹ̀ kí sábọ̀ lẹ́yìn tuntun.
Màmá, ẹ wo bí mami, okay.
Má gbàgbé àná ẹbí òní ẹ má bùrọ̀ tí mọ̀. Ọ̀pọ̀ èèyàn ṣálẹ́jọ́ ṣàlọ́ yẹn pé kò yẹpẹrẹ. Tó jẹ́ pé dèjì wọ́n ti wà lẹ́nu ṣíṣàyè lásán. Ọlọ́run bá kẹ́ ẹ máa yọ ara mọ́. Ṣàdúrà kọ́dá má ṣe tó ráyè ò ìfẹ́ ní lọ́la rí.
Bàbá ìṣiṣẹ́ yìí ẹ má bínú. Ẹ gbé fóònù yìí sókè ẹ.
Lọ́mọ Ádámù wáyé.
Okay.
Àwọn èèyàn yẹ̀yẹ́ kọ́ bá ṣàdúrà ní
Oya ma, oya ma. Okay.
Ọlá tún lè kojú ọ̀tá ayé mi àwọn ẹ̀rí mi ò ní tọ́sẹ̀ kan tàbí láyé mọ́. Ọ̀tá mi ò ní rí ìdùnnú ṣayé nítorí eré tí màá lò lọ́la. Ọ̀tá mi àwòdì síkú nígbà ríwájú. Ó má dá wá tí láyé Pẹ̀lú ọlá oníṣẹ́ ńlá o, àfi tó bá lè padà níbi ṣíṣe ìtọ́pinpin. Ìgbà yẹn ló tó máa rà ní Ọlọ́run tó dáyé. Mo dúpẹ́ fọlọ́run tí ó fọ́pá. Ó ṣe Ọlọ́run. Síbi àfojú sí ọ̀rọ̀ ìbọn tàbí ṣe ń fẹ́. Fojú sí ọ̀rọ̀ ìbọn.
بنى البيت خلقه وبيت الإله، مدى الدار من سابق يكرم فإني.
Makeup fún ọba tó ti wá gbé wọn kalẹ̀ ní àríkọ́ṣe dáadáa. À ń kí bàbá wa tí Ọlọ́run ọba àlekè ọlá gbé sí ààyè gíga, Alhaji wa Abdulhafiz, tí a máa ń pè ní àfíìsì ọwọ́. Allahu Akbar. Oyin tá a bá ti rí wọn lórí sísítẹ́ẹ̀mù báyẹn náà lálẹ́ lárúkọ mọ́ wọn lórí, àmọ́ tá a bá ti rí wọn lójú ayé bí a bá ti rí wọn yìí, bàbá wa, wa alaikum salam. Ah, bàbá, ẹ má kúnlẹ̀ fún wa. Ọlọ́run ò ní jẹ́ ká sọ àkọlé yóò fàyà láéláé. Bẹ́ẹ̀ ti débí pẹ̀lú dùnú, ìpadàbọ̀ sílé yín, Ọlọ́run ó di ojẹ́ pẹ̀lú dùnú. Ọlá karama nabu Muhammad, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìyá wa ní àkọ́kọ́ kí gẹ́gẹ́ bíi pé nǹkan mẹ́ta lọ́lọ́run papọ̀ sára ìyá wa tí à ń kí. Àkọ́kọ́ bẹ̀ ni pé Ọlọ́run ní kí wọ́n rí àwọn ẹni rí bí àwọn náà. Ọlọ́run ní kí wọ́n rí ẹni rí bí ni. Àmọ́ àdúrà tí èèyàn máa ń sábà ṣe, tọ́pọ̀lọpọ̀ èèyàn máa ń sábà ṣe, Alhaja wa Bintu Rasul náà ń jó yé mi pé wọ́n ládùúgbà kan bẹ tí ò lè gbà. Wọ́n á ní kí ládùúgbà náà pé Ọlọ́run jẹ́ ẹni rí bí mi. Àwọn tọ́lọ̀ ń bá ní kí wọ́n bí ẹyẹ náà, ó máa bomi yẹn ni, ó sì máa da ṣọ́ àpò wọn. Torí gbogbo èèyàn láyé tí bá ń tú di àṣírí àwọn tí wọ́n bí síta, wọ́n ní àtúbọ̀tán tiẹ̀ náà ò ní da, àṣírí tiẹ̀ náà ò sì ní bò. Ìyàwó girama, Ọlọ́run dákun má kánjú pa yín láéláé. Ọba tó ti ní ẹ máa jẹun ọmọ pẹ̀lú ìdùnnú. Lórí abiyamọ gidi, àfáàgbà, azakiru àgbà, alálùbáríkọ ọmọ lọ́dọ̀ àwọn àgbàlagbà, Mawlana Asheikh Muhammadu Yusuf Ọlámídé Olótú. Ọlọ́mọsáàjà rí bàbá wa pẹ́, ọlá karama nabuwa Muhammad. Ìyàwó girama àṣẹ náà tí ní odidi fún wọn, torí pé Ọlọ́run ní kí wọ́n rí àwọn ẹni rí bí wọn, àwọn náà wá rí ẹni rí bátò, wọ́n sì bí olóyin lọ́mọ. Gbogbo ọjọ́ táyé bá ń jáyé tí bàbá ń jẹ́ gbà, ìyá wa, pẹ̀lú ògùn Ọlọ́run, àdánwò tí ó mú ayé fà yín lọ síbi sàárè ìpè wá wọ ọmọ tó bí òun náà rèé, kí ló kù mọ́? Irú àdánwò bẹ́ẹ̀ ọlọ́mọdé ó bá yà wá láéláé. Ọlá bisimilahi rahman rahim, inna a'tainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwal abtar. Lábẹ́ bẹ́ẹ̀, kí a sáré lọ bí tí wọ́n gbé sí mi létí nísìnyí pé bàbá tí à ń lo àyè wọn yìí látijọ́ tí a ti bẹ̀rẹ̀ Ramadan program wa yìí, bàbá tí wọ́n ní àyè yìí, wọ́n ń bẹ́nu ilé táwọn náà ń gbọ́ wa báyìí. A fi inú oṣù tá a wà yìí, a fi ṣe àdúrà fáwọn náà. Ọlọ́run dákun, àdánwò tí ó mú yín ta ilé yìí nítakùtà pé kí ló dé, àárẹ̀ yìí pọ̀, ẹjẹ́ àtàkìlẹ̀ lálàáfíà, irú àdánwò bí ọlọ́mọdé bá wà bá wa láéláé. Gbogbo tọ́lọ̀ ń ṣe fún wọn ní nǹkan ní tó ń jẹ́ dùnú, Ọlọ́run ò ní fọwọ́ bàjẹ́ kan. Ọlá karama nabà Muhammad bí akila hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Afáwa bákan náà, afáwa Asheikh Muhammadu Yusuf Ọlámídé Olótú, ọlọ́mọṣà àjárí pẹ́, ọlọ́mọṣà wọlé àbágbàlagbàjì, mọ́ṣà wọlé Maulana Sheikh Kamaldeen Al-Adabi, mọ́ṣà wọlé bàbá wa gbà Sheikh Adam Abdullahi Lórí. Ọlọ́run ẹ ti hàn sáyé pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ̀ ní hàn láwọn pa. Ọba tó ti fi yín hàn, Ọlọ́run ò ní pa yín wọlé láéláé. Ọlá karama nàbọ̀ Muhammad, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Ó jẹ́ madam.
Ìyá àgbà, Ọlọ́run gbà á. Naam, afáwa yìí sí akí àwọn náà, ọlọ́mọsá àjáráfà náà pẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.